Ẹ gbà mí.
Imagine.
Ọmọrónìkẹ́. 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 Ọmọrónìkẹ́.
Dídé jọ.
Kíni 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 nǹkan náà? Ẹ gbà mí kẹ́. Ọmọrónìkẹ́, ní after 7 ó ṣe ń sùn. Ta ní test? A lè gbọ́dọ̀ wọ class ní 9 o'clock. Ó lè ṣe sùn báyìí, kí ló ní tó ti múra?
Ṣé nítorí pásílẹ̀ tó ṣe wá jí mi láàárọ̀ kùtùkùtù?
Party wèrè wo ló ń lọ? Ṣé o ti gbàgbé pé ní test Mr. Jumobi ni? Wẹ́ṣá, àwọn family ẹ̀ lówó tó bá ní carry over ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ránṣẹ́.
Test lé ní Sunday.
Today is Wednesday, not Sunday. Stand up and take your bath.
Ọmọrónìkẹ́, ṣé o ti jí? Ṣé o rí mi dáadáa? Èní ni Wednesday, a ní test. Dìde ńlẹ̀ lọ wẹ̀ dá lọ.
Ẹ̀yin tí wàá múra. Ẹ̀ sùn ní.
Ní after 7. Ìranu ẹ pọ̀.
Bíọ́lá, ṣó ṣó pé ọmọ yìí wà òkè? Ṣé kìí ṣe pé ọmọ yìí ti ní skánskán ṣá?
Ọmọrónìkẹ́ gbádùn, bóyá máa ń ṣe nìyẹn. Ó lè jẹ́ pé ó ti mọtí lálẹ́ àná jẹ́ kó pẹ́ jí. Ṣó ṣe mọ Ọmọrónìkẹ́ ni. Ọmọrónìkẹ́, why you looking around?
But everywhere dá ni pípé student tó wá school lé ní àwọn èèyàn really wá everywhere kò tiẹ̀ dá.
Ṣé gbogbo àwọn tó ń wo yìí ẹranko ni wọ́n? Wọ́n ń ṣèyàn.
No, but ẹ pé school máa kú jù báyìí lọ ni.
Babes.
Yes.
Don't just start today. Má tún bẹ̀rẹ̀.
Oh, understand me.
Pé
Èrò máa ń pọ̀, tọ́gbọ́n ọmọdé máa ṣeré, máa flow, like you don't get it.
Àwọn tó ń rí iṣẹ́ ẹranko ni wọ́n, àbẹ̀bọ̀ra ni wọ́n.
Ọmọrónìkẹ́, ó ṣe lọ káwọn èèyàn wá ń léyìn.
Ṣó ti gbàgbé pé àwọn full time ló ń ṣiṣẹ́ lọ́wọ́ ń sìn? Tó bá ti dìrọ̀lẹ́ àwọn PT máa wá. Part time, yeah.
Ah, mo fi ìpọ́ ti da gbogbo wa pọ̀ ni.
Da gbogbo wa pọ̀.
Dàrúdàpọ̀ ni.
Ṣe bá ṣáà lọ kíláàsì mọ́ báyìí.
Wò, jẹ́ ká àwọn ìyá tó máa ń tẹ̀wá tó ti kán yẹn, jẹ́ ká lọ jẹ̀ wá ń bẹ̀.
Ṣé wàá gan tó kàn yẹn? Ọmọ àlè ní ẹ ọlọ́run.
Ayọ̀.
Ṣé tó gba létí bẹ́ẹ̀ yẹn?
I saw a cockroach on his head.
Kókó ṣì ń bo.
Bóyá kò wọnú ara rẹ̀ dáadáa, mo ti gbá sọ́mọ.
Bí ẹ check ara ẹ, check ara ẹ náà.
Padi, o ti fọkọ̀ bẹ́ẹ̀. O bóyá ṣe bí àṣẹ, wọ́n náà dẹ̀ ṣe bí mùnúbù. Ṣó ṣe yẹ dénú skul yìí ni? Ṣó ìgbọ́ ọmọ olówó lélẹ̀ ó ti lò fún ẹ bẹ́ẹ̀?
Ṣé Báwo ló ṣe máa ráyọ lórí mi?
What are you?
Ṣé mo jẹ́ bedroom? Na me you just slap like that.
Ṣé bí mo help ẹ ni?
Àbí you dey craze? Something dey your head.
Calm down, calm down, calm down.
Tó bá tó bẹ́ kí n calm down, máa gbá etí ẹ̀, you dey mad ni.
Oh, Ọmọrónìkẹ́ dẹ̀ ni o.
Who is he?
I swear with my life, ó ń bá ẹ ṣeré ni.
Ṣé mo mọ̀ ya wọn lórí kẹrì ni? Ah, sorry, let me tell you something. Ìjọ tí bá tún rí ẹ, wọ́n náà wọ́n èmi àti ẹ máa lù tí ẹ bàjẹ́. Tí má gbà báyìí, kò gbà ibà. Tí má gbà bẹ̀ yẹn, kò gbà bẹ̀ yẹn. I don't wan care who you be, who your papa be or anything. Guy, na you fuck up. I no go where we dey go again. I dey go house, abeg.
Jọ má bínú jọ, torí Ọlọ́run. Má bínú jọ, má bínú. I'm so sorry, please. I'm sorry.
Shut up.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń pa yín lẹ́kún? Ṣé àwọn ọmọ ẹ̀dì kan lè kí ló ṣe yín dẹ̀ ń sunkún?
Ní kí ni? Ta ló ń sunkún bí?
Ẹ kí ni nǹkan tó fọ́ ní ìgbà tó ń pa yín lẹ́kún tẹ̀lé rẹ́rìn látàárọ̀?
Ṣé ká má rẹ́rìn mọ́ ni? Ṣọ́ tún rojú ẹ̀rín ni?
Ó yá, ẹ̀yin tẹ wáyé wá rí yẹn kẹ́ máa rí lọ.
Bá jẹ́ pé kan náà wà ní ilẹ̀ ṣe fún ẹ, ẹ ti máa rí fíìmù bíbá ilé ni.
Ẹ ṣèdúná, ṣé ilẹ̀ sanwó school wa? Tó bá ṣe jẹ́ nǹkan kan kó le tó yẹn jà.
Ó sú mi o. Ṣọgbọ́n ló fọgbọ́n yín sọ̀tà àwọn ọmọ ìkó wa sí.
But babes, pẹ̀lú gbogbo nǹkan tí lady yìí ṣe, ó jẹ́ tún rẹ́rìn. Ṣé rí i pé nǹkan kan ń ṣe lady yìí ṣá?
Ẹ bọ̀ kí wàá ló kan tuntun àmì problem ti lè ayé wọn.
Ọ̀làyé
Ẹ jẹ́ ká lọ jàre.
Gbogbo àdàdà ilé ìgànnà. Gbogbo òṣì iná. Nítorí gbogbo nǹkan tó ṣe ó ti sú èmi. I'm tired. Gbẹnu sàn, gbẹnu sàn, gbẹnu sàn, ó ní òní dúró.
Máa ṣe bí eléyìí, máa kọ̀ ẹ́ lọ́rẹ̀ẹ́ mi.
Ẹnu ò ní rú ẹ̀, gbẹnu sàn, ṣé fi ṣépè fún ẹni? Ó ti sú èmi o, ó ti sú mi o. Mi lè máa take gbogbo insult tó ṣẹlẹ̀ lórí nínú campus yìí. I don't like
Oṣù ló ń ṣe yẹn, you are doing rubbish. Jẹ́ tí woman yẹn ń ṣe rubbish ló ń ṣe o.
Èmi náà mọ ọmọ tó ń jẹ mọ́.
Dẹ̀ mú
Snacks ẹ̀ dẹ̀ máa make sense o. Snacks woman ẹ̀ máa dà egg buns wọn tí wọ́n jẹ lánàá wà òkè.
Mo ṣe detect ibì kan inside ibẹ̀ yẹn.
Gbogbo ilé olóúnjẹ ni wọ́n. Wait o.
That's my daddy's car. Kí ló wá ṣe nínú school láì sọ fún mi?
That is not your daddy's car.
Ṣé daddy ẹnìkan ló lóru mọ́tò yìí ni?
Daddy, daddy, mo tẹ̀ tún start ẹ̀. Ẹni ẹ fẹ́ bàjẹ́ ni o.
Olóríkè, calm down now. Kò kí ṣe mọ́tò daddy ẹni.
Kò sí ìkọ̀kọ̀ ní mọ́tò yìí now.
Please come. This is my daddy's car.
Babe, this car does not have a plate number. This is not your daddy's car.
Mo lè ní yọ plate number kúrò bẹ́ẹ̀, ṣé ẹ̀ mo lè ní.
Bẹ́ẹ̀ni sọ àwọn ọmọ Rónìkẹ́, ṣé daddy ẹnìkan ló lóru mọ́tò yìí títì ni? Ṣé o mọ a lot of people tó lóru mọ́tò yìí ni? Why you like this now?
Òde ń sọ báyìí, ṣé mi dá mọ́tò tí mo máa ń wọ̀ lójoojúmọ́?
Babe, this is not your daddy's car.
Ọmọ yìí. Ọlọ́jú mọ́tò pọ̀ sí mi.
Ọmọ Rónìkẹ́, ó sì bẹ̀rẹ̀ again.
Mọ́tò daddy ẹ̀kọ́ lélẹ̀.
Why tó kàn láì kò máa embarrass èèyàn nínú campus? I don't understand.
This is not your daddy's car.
What's my popsi?
Ọmọ Rónìkẹ́, why tó kàn láì kò máa embarrass èèyàn nínú campus every day now? Why?
Babe, this is not your daddy's car. There's nobody inside.
Sórí ọ̀nì mọ́tò yìí ni.
Ọjí mọ́tò yìí.
Alele.
Ṣé ilẹ̀ jí mọ́tò yìí? Mọ́tò daddy mi.
Your daddy's what?
Tani daddy ẹ̀?
Senator Akoni is my father.
Táwọn ló wà ní 1,000. Babe, this is my car, man.
Guy.
Babe, this is not your daddy's car. This is the owner of the car.
Let's leave this girl. It's mad.
Ẹ jọ̀ọ́, please just calm down.
Eléyìí ní bẹ́ẹ̀dì
Ó ti mad, ó ti mad. Let's leave this
Babe, this is not your daddy's car.
Bá ń bọ́ mu ṣé kí lọ daddy
Your daddy's car.
Ẹ pé daddy ẹ o.
Babe, this is not your daddy's
Daddy ẹ rọmọ bí o.
You know what? Sorry. Babe, calm down.
Are you sure?
She's fine.
Let's go.
Babe, babe, face your front. No, your daddy's car. Can't wo, ó kàn jọra ni, kì í ṣe mọ́tò daddy ẹ̀.
Hello sir, ẹ káàsán sir. Ọ̀rẹ́ Ọmọrónìkẹ́ ló ń sọ̀rọ̀ sir. Bá ṣe ń lọ nínú campus sí lọ, Ọmọrónìkẹ́ rí mọ́tò kan tó jọ mọ́tò yín. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń pariwo nìyẹn pé mọ́tò yín ni, ó kò bẹ̀rẹ̀ sí ń embarrass wọn bíbá ẹni sir.
Hey, hey. Yeah. Whoa, whoa, whoa. You know what you do for me? Hey, hey, hold it, hold it. Listen, listen. Ẹ máa bá mi gbé bọ̀. Ẹ máa gbé bọ̀ lé. Ẹ ṣá mọ̀lé ọ̀dọ̀ wa. Just bring her home, please, please. Please.
Kí má gbébọn lé. Okay sir, okay sir, okay sir, mo ti gbọ́ sir. Okay sir, I'm born sin sir.
Kí ló sọ?
Wọ́n ti gbé mọ́tò ká máa gbébọn lé sísìn.
Ẹ pé
Jẹ́ kí n gbé cab máa wá yẹn.
This girl again.
Ṣó mọ rí ni?
Ah, wo, mo mọ̀ dáadáa sórí bóyá máa ṣe kiri gbogbo nu campus lélẹ̀. In fact, ó ti ṣe bẹ́ẹ̀ fọ́ọ̀rẹ́ mi kan rí tó ń pé Ọlọ́run ò jẹ́ kó nà pa lọ́jọ́ yẹn.
What's going on? Ta ló ń gbé bọ̀?
Mọ́rúnìkẹ́.
Kí ló sọ mọ́ mi?
Wọ́n ló kọ́ ní attack. Ah, easy, take it easy, máa gbọ́. Wọ́n rẹ fẹ́ máa gbọ́ sọ́tún. No, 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 ọmọ àgbẹ̀bọ̀lé.
Jẹ́ ká lọ bá wọn, jẹ́ ká lọ bá wọn school.
Relax, mo sùn.
Ah, what do you mean relax, my dear? Let's go now.
Easy now, honey. Ní sùúrù. Mo ti ní kó máa gbé bọ̀ lọ́ máa gbé wáyé báyìí. Don't panic unnecessarily.
Okay. Wo, ṣé wọ́n pé ẹyọ kan náà ni? Do you understand?
Ṣé mi ní mi ni?
I am not staying at home. Let's go.
Free, wọ́n máa bá wa bí. See, it doesn't solve anything. Wọ́n gbé bọ̀. Wọ́n mọ bíbá yìí, àwọn ọ̀rẹ́ náà ni, àwọn classmates Wọ́n ló ní attack fit, kò yé wọn.
Ó yá, kí náà ló ṣe? Attack, and we are here. We are here doing nothing. We are here doing nothing. Ah.
Yeah, doc, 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 yeah, please come to the house right now. I have an emergency. My daughter. Ẹ o ṣe gan jọjọ ma expect it. Please, ẹ jọ.
Ọmọ wo ni kẹ?
Ẹ ṣe gan ọmọ bá rí.
Daddy.
Jọjọ lè máa sátẹ́lẹ̀ gọ́ọ̀mẹ̀ ní àbáyẹ kí ní gbogbo yẹn.
Ta ni ta ló wúwa yìí?
Ní cap sir, n fẹ́ gbowó cap ma.
Ta ni? Oh, okay, mi ò tiẹ̀ mọ̀. Okay, all right. Oh, just take.
Jọjọ. Kí ló ṣe? Ó yá wọlé ni. Are you okay?
Jọjọjọjọ tó Ọlọ́run. Tẹ́lẹ̀ tí tèmi lèmi wà gọ́gọ́gọ́. Ìgbà tó ga mi tó sọ fọ́gà kó fẹ́ gba ₦5,000.
Tó ti wọ́n sápò tó kówó lẹ̀. Owó mi ó dẹ̀ dá mi lójú pé owó tó kó lẹ̀ ojú 5,000 lọ kó tó lọ wà sẹ́tù mi.
Sẹ́tù.
Wà sẹ́.
Sẹ́.
Ó yá wọ́n máa jáde. Wá sílẹ̀kùn wá máa jáde.
Ṣé ẹ ṣọ́ọ̀pù ọmọ yìí wà òkè ṣá? Ṣé ọmọ yìí àtì fún wa ni?
Azemi, you understand, ọmọ orúkẹ tó ń ṣe bí ẹni tó ti fẹ́ ní
Tó ń jẹ́ káyà gbogbo wa máa já ní school. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní láti lọ wo nínú ilé yẹn o.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ, ẹ já lọ.
A ní láti lọ wo. Ọ̀gbẹ́ni síkẹ́ẹ̀tì mi jọ.
Wá gbọ́ jáde.
Ẹ
Màá tó ọjà lẹ̀ fún ẹ gidi gan, màá tó ọjà lẹ̀ fún ẹ. Ó yá aṣọ ọmọlúwàbí kò fún mi nìkan tó wà níbẹ̀, fún mi nìkan tó wà níbẹ̀ kò jẹ́ kí n mọ ọkùnrin bẹ́ẹ̀.
géètì yẹn ò ní síkẹ́ẹ̀tì yẹn àbí? Màá fẹ́ sìn. Lápò ìjà wòlé sá.
Ọpẹ́ wa kò ì tó, kò ì tó, ojoojúmọ́ ni a máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ lọ́rùn lógo. Ojoojúmọ́ ni a máa yọ̀. Ọpẹ́ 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 wa kò ì tó. Ojoojúmọ́ ni a máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ lọ́rùn lógo. Ojoojúmọ́ ni a máa yọ̀.
My darling, I am so happy.
Thank you, love.
Wow.
Thank you, love.
How did it go?
Honey, mo nà yanjú.
Really? Tell me something.
Yeah, sweetie. See, in the political history of this country, ìgbà àkọ́kọ́ tó máa rí election tí margin ẹ̀ tó báyìí láyé yìí ni.
Are you serious?
I'm telling you, láti First Republic tó òyìnbó ti fi wálẹ̀ lórílẹ̀‐èdè, 97% ni mo fi nà pa.
Oh my world.
Mo ṣàánú ẹ̀ pẹ̀lú 3% tó kù.
My dear,
All right, honey.
Do, what's his Honorable Yee? What's his name again?
Ṣé olórúkọ ṣá?
Honorable Kayode.
Whatever. Sorry, mo máa ń like irú nǹkan báyìí. Wọ́n sọ fún wọn ní kó step down.
He did not listen.
He wanted to prove a point.
Can you imagine?
Òun náà announce ẹ̀ pé òun ti dé. Wọ́n ẹ̀ṣẹ̀ rí pé òun ò tiẹ̀ síbẹ̀ rárá débi tó máa dé. Okay now, ó ti fojú àyà rí ojú ẹ̀ ti já àní ìtò pamílẹ́rìn jù mẹ́.
Oh.
Gbogbo wa ti bọ́ta ya fọ́tò chairman party ni àwọn party leader. Èmi wà ní kí n sáré lọ lo convenience restroom. Mo dẹ̀ bẹ́ni náà, ó jókòó sórí kodò. Wọ́n ti ń ti window, wọ́n ti ń kó chair sẹ́gbẹ̀ẹ́ kan. Òun nìkan ló kù ní wọn bá. Bá ní, political baby, how are you?
That's not nice.
You trust your husband now.
Oh, honey, I am so proud of you.
No, I am a political juggernaut.
Èmi mọ̀.
Oh my God.
Èmi mọ̀.
You know me, trust me. Mo nà jù, baby. Mo nà jù, mo nà jù.
Oh, I am so super proud of you, darling.
No. So we have the ticket now.
Ah, èmi náà máa wá di ìyàwó Senator Akànní Adé.
So
Oh, baby, I am so proud of you.
Now we have the ticket.
Ah.
Senate.
Here we come.
Abuja Straight.
Ṣé bóyá pè mí báyìí? Mo ti ṣe oúnjẹ sílẹ̀. In fact, favourite meal ẹ.
Oh yeah?
Tá bá wá ṣe tán, ká wá lọ sókè, ká lọ celebrate.
Ṣé o mọ̀ pé o lè bá mi sọ̀rọ̀?
Oya, oya, oya.
Ṣé mi ò ní tó ń dànù ká tó jẹun?
Oya lókè.
Oya, kọ́.
Ẹ wọ ọ̀rọ̀ wa ti di ebele àwọn oníyọ̀ sí bá a ṣe fẹ́ rí. Ẹ woman leader, báwo la pa ọ̀dọ̀ yìí? Àwa ń ṣojúṣe wa o. Ìjọ Ghana must go, àgbélẹ̀. Ìjọ tẹ bẹ̀rẹ̀ pátá ńlá, àgbélẹ̀. Ó wá yẹ ká bẹ̀rẹ̀ sí ní rí ipa tẹ́ ẹ ti kó.
Ṣé mo pé kò easy kíyàn kóyàn jọ? Ọ̀dọ̀ wa yẹn ti plumb gan. Because kò sígbà tá a bá ṣe meeting báyìí tí gbẹ̀mú Àrẹ̀mú ti wà lẹ́gbẹ̀ẹ́.
Mo jẹ́rìí yín.
Ṣẹ́rí mọ́ yé wa yìí, àwọn náà gbádùn jù ní wọ́ọ̀dù.
Kí là bá ṣe? Àwọn níyà wa.
Àwọn obìnrin bọ́wọ́ ṣe ń sọ̀kalẹ̀ báyìí wọ́n ṣe ń bẹ̀ wọ́n rẹ́rìn.
Ẹ mọ̀ pé àwọn people yẹn, any meeting tá a bá ti ṣe, wọ́n máa pariwo, "My leader, my leader." Ẹnu lásán ọ̀dẹ̀ kì í ṣe kí ni kò kún dín yànmùyànmù.
Ẹ ọ̀dọ̀ àwọn youth nǹkan.
Àwọn youth yẹn mi ṣọ́ọ̀pù wọn ní representative.
We have representative. A dẹ̀ ń fi nǹkan ránṣẹ́ sí wọn.
Normal.
A lè ṣòṣòló ká má factor interest àwọn youth sí.
In fact.
À ń tọ́jú wọn and I make sure I will mention it when Honorable comes around.
Àwọn tó wà ní wọ́ọ̀dù wa yẹn, iṣẹ́ rẹ̀ owó rẹ̀ náà ṣe. Every time lájókòó báyìí, wọ́n fẹ́ gbowó ni, wọ́n fẹ́ ṣe. In fact, ọ̀rọ̀ òṣèlú kò kí ń ṣe.
Òṣèlú ẹ bá ṣe ń sọ lẹ́fì nǹkan tẹ̀lé.
Ẹ kú jókòó.
Ee, ṣàlàáfíà ni o.
Báwo ni Mọ́róníkẹ́?
Ọmọ honorable kan ni.
Oh, Mọ́róníkẹ́ rèé. Dúdú ìyá rèé o.
How is daddy?
It's fine.
Okay.
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́ sá. Mo rò bóyá wọ́n sọ wípé àwọn àgbàlagbà máa ń lójú inú ni.
Yes.
Ẹ̀yin lójú inú, but ẹ fi rí anything.
Ah, kí ló ṣe ọmọbìnrin? Kí ló ṣe?
Thank you, ma. Tó bá yẹ pé ẹ̀ ń fi ojú inú yín ẹ fi ń ríran, kò jẹ́ kó jẹ́ pé daddy mi lè máa fún ní senatorial ticket. Yeah. Nítorí daddy mi wọn wọ́ọ̀tẹ̀ ẹni tó yẹ kán lọ fún senator. Àbí kò ń ṣe Babátúndé Àkànní ni? Ṣe nǹkan méjì ló dá èmi lójú o. Alákọ̀ọ́kọ́, daddy mi ò lè wọlé. Ẹlẹ́kejì, wọ́n máa disappoint gbogbo yín. Ṣebí ẹ̀yin tẹ́tí ẹ̀ sì gẹ fìlà yìí, ọjọ́ ò lẹ ṣì wá bá daddy mi sọ̀rọ̀ nígbà tẹ́ sọ pé ẹ ti ná over 50 million. Ẹ kàn fẹ́ waste owó yín dànù ni. Ah, God. Ẹ wo, èmi ti sọ tèmi, owó tí mo ní ni mo yá yín yẹn o. Oh, okay, sorry. But mo rò bóyá àwọn méjì lọ́jọ́ ń contest fún post yìí ni. Ìbádàkẹ́ lọ mú ẹnì kejì o, torí wasting of money ni.
Ṣọ́wọ́ yóò bá mú madras.
Ọmọ orí kẹ́kọ̀ọ́ nìyẹn.
Ó ní problem.
Ọmọ ìmú madras o.
Kó ó jẹ́ kí ni?
Ṣé kò mú madras?
Kó mú kankan.
Kó mú kankan.
Ṣé rí wà láìta láì alójú ní lóòótọ́ àfẹ́ ríran.
Ọ̀rọ̀ wo ni ìwọ náà tún sọ báyìí?
Wẹ́wẹ́wẹ́ ní sùúrù. Ṣebí ọmọ honorable ọmọ tó jáde yìí kò lè rí dárí ẹ̀ kú.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ni?
Ṣe bí bàbá ẹ̀ ni.
Ṣé ló kọ́ mọ ìgbádùn ṣá?
Tí wọ́n bá win ní senate.
Ah, mo hope pé wọ́n tẹ̀ tí gbogbo ẹ̀yìn, I hope everybody has been served. GDP. GDP.
My honorable.
Ajia. Ẹ jókòó, ah, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah, ah, ojú yín gún régé gan. Ẹ wá, kí ló dé ilẹ̀ ẹgbẹ́? What's happening here?
Dialogue lọ́wọ́ ni ayé máa jẹ.
Because mo ti ní kí àwọn ọmọ ṣe ètò oúnjẹ fún yín tẹ́ bá ṣe wọlé o.
Àwọn jẹ́rìí tẹ́lẹ̀.
Ilé la wà, ilé la wà.
Ilé la wà o, ilé la wà.
Ah, ilé yín ni o. Any day, anytime, ilé yín ni o. Ẹ ǹlẹ́, àbí party lẹ ti ń bọ̀ nítorí gbogbo ẹ̀ ló gún régé yìí.
Àní ká bá yín ṣe fàájì lọ.
Ṣé àwọn fìlà yín yìí, ṣé ẹ má yọ mí sẹ́tì nù?
Ẹ a ní ká ṣe wàzóbíà ni.
North lẹ́yìn gbà lọ. One Nigeria náà ni, ìyẹn náà dà bẹ́ẹ̀. That's nice. Hey, woman leader, ká má fọ̀rọ̀ lẹ̀ tó sọ̀rọ̀. Àwọn ward 8 Akínwùmí yẹn, mo gbọ́ nǹkan kan pé ọ̀wùọ̀wù kan ṣẹlẹ̀ mbẹ́, kí ló ń ṣẹlẹ̀? Jẹ́ ká yanjú ẹ̀ báyìí.
Honourable, a ti dominate ibẹ̀ yẹn.
Okay.
Àwa gan la ní ibẹ̀ yẹn. But the only thing tó kàn fẹ́ ni pé tó bá dára ọjọ́ ìdìbò yẹn, ká yọjú sí wọn, ká tó canvas àwọn tó wà ní area yẹn, kán lè mọ̀ pé okay, a serious, a ṣeré, but ibẹ̀ yẹn a ti win already.
Yeah, okay. Ìyẹn ò ń ṣe problem. Àwa náà mọ bó ṣe ń lọ. A fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn ni àwa náà kọ́ ṣe GDP. It's alright.
Tí ọ̀rọ̀ tó ń sọ yẹn bóyá òfin tó bẹ̀rẹ̀ sí.
Okay.
Búlíọ̀n bá láti sọ̀kalẹ̀.
Búlíọ̀ lọ́ọ̀lọ́. Àìrọ̀ búlíọ̀ lọ́ọ̀lọ́ máa kọ́ máa lé wa kiri o. Ṣáwà tiẹ̀ lẹ́mìí ẹ̀ ni. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ wò ṣẹ́rí, àtìlẹ́yìn yín ló important o. Ibi tí àti ẹ̀ tukọ̀ dé, ó dá wa gan lójú pé àti gbogbo àrókè. But having said that, Excellency gan àjọ sọ̀rọ̀, state governor, wọ́n á ń béèrè lọ́wọ́ mi pé báwo ni district wa ṣe ń ṣe sí. Ṣàpá ní senatorial district wa ló tóbi jù. Ó ní à àwọn ṣe dáadáa, ṣe dáadáa everywhere aládìmú. Wọ́n ní ah iná wọn dùn láì, wọ́n ní kí n kí n gan, wọ́n ní kí n gan.
Ẹ sọ pé dáàtì ẹ̀ dìbò ẹ ti wọlé.
Ẹ má bínú. Daddies, my woman leader. Ṣebí slang yín pé bí wọ́n ti ẹ̀ dìbò àti wọlé yẹn, I'm not very comfortable with it. Because it's supposed to be a democratic society where everybody has the right to vote. So ẹ jẹ́ kí everybody jáde kí wọ́n wá dìbò kán bá lè mọ̀ wípé ọkọ mi Àkànní Iṣẹ́ ló máa ṣe fáwọn. You know what I mean?
Well, honey, slogan lásán ni gbogbo yẹn. Ìgbà táwa náà ti jẹ́ ògo wẹ́rẹ́ láti ń gbọ́bọ̀ látàyè First Republic. Seriously, ìyàwó mi ní fears ẹ̀, ó dẹ̀ ní point ẹ̀. Nǹkan táwa ń ṣe lọ́dọ̀ wa ní GDP, one man one vote ni. Tó bá dẹ̀ ti tẹ̀ka fún GDP báyìí, wàá dúró pé wọ́n kà lójú ẹni pé make sure your vote count. Àbí bẹ́ẹ̀ kọ́ la ṣe sọ pé lọ́dọ̀ tiwa nìyẹn. So but nǹkan kan tiẹ̀ wà tí mi ò rántí sọ, tí rántí tí Excellency wọn náà fẹ́ ṣe dinner fún our candidate. Tó gbogbo àná làjọ máa lọ. Ẹlẹ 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 ẹ àbí ṣé ẹ ní lọ ẹ àbí
Ẹ bóyá ká bọ́ sí garden ká má bàa mi jẹ́.
Ká lọ ṣe ń ta pé wọ́n wò pé àkọlé má àbí lọ sí ẹnu kínní àwọn vodka yẹn, champagne, everything kako sẹ́yìn. Tí o bá ń ṣe ọlá Ọlọ́run àtòrí ọ̀fẹ́ tí mò ń jẹ ni. Gbogbo àwọn political associate mi, gbogbo ẹ̀ ni wọ́n ti poison mind wọn. Wọ́n fẹ́ kọ́ ruin political people. Irú ọmọ òlélẹ̀.
My darling, can you just calm down?
Don't tell me to calm down. Yẹ́n mi ò fẹ́ gbọ́. Ọmọ kó àwọn political associate mi, ó bẹ̀rẹ̀ sí brief wọn ní rubbish mẹ́ẹ̀, ó poison mind wọn. Ó fẹ́ ruin career mi ni.
Okay, a dẹ̀ ti dúpẹ́ pọ́lọ́run ti bá wa tó.
Ah.
Ìwọ náà mọ̀ pé àbímọ burúkú.
Yeah, okay.
If not because of what she's going through right now. Ó mọ̀ pé kò ń ṣọmọ bẹ́ẹ̀ náà.
Ah, all right, all right. Eh? Àbí? Okay, irú kí la fẹ́ pè yẹn sìn? You have to find something to do about that girl. Kí ló dé gan-an? All I laboured for kó wá parẹ́ lórí ẹ̀mí mi.
Ọlọ́run ò ní jẹ́.
Bọ́dú irú ẹ̀ ló ṣẹlẹ̀, irú ẹ̀ bí eré bí eré ni. Ah.
Akọni, I will still tell you the same thing. Ní sùúrù.
Ẹ wá bó ṣe máa sọ̀rọ̀ ọmọ ẹ o. I don't want all this o. Mi ò fi political career mi ṣeré o.
Okay, so can you just please calm down?
Ah, okay. All right.
Kó má ní torí pé òun bínú sí kó sọ̀rọ̀ sọ.
Okay.
You're saying kó wá bó ṣe máa sọ̀rọ̀ ọmọ ẹ. Is she just my daughter?
Ah, okay.
Is she not your daughter too? Ní sùúrù now. Now, good thing. Mo ti book appointment pẹ̀lú doctor. She's meeting with him tomorrow.
Okay. Okay.
Ó yá jọ now.
Jáwọ́ àbẹ̀yẹ máa ṣe. Àjẹkọ̀ ọmọ kan wá gbogbo nǹkan tí mo ti lébọ̀ fún látàárọ̀ kó wá dọ̀ ọjọ́ alẹ́ kí n má rí rẹ̀.
It's okay.
After all, kò sára mi nìkan náà mò ń ṣe fún. Gbogbo wa la jọ nípìn bẹ́ẹ̀ o.
We are all in it together. Ìwọ náà mọ̀ pé kò dẹ̀ kí n ṣọmọkọ́mọ.
Ah.
Tí ó bá ń ṣe nǹkan tó ń ṣe, will she do that?
My political ambition because of a child.
Ó yá ní sùúrù o, ó yá ní sùúrù o. Kó má ṣe rẹ̀ léṣe o. I'm begging you now. We'll resolve all of this tomorrow lágbára Ọlọ́run.
Senator, senator níbo? Kọ́ wá jẹ senator mi báyìí lójú mi. I will cut everything. I will cut it off. Gbogbo orí yín tó ń dán yìí. Cut, cut everything. Cut everything.
Ọmọ Rónìkẹ́.
Mo Rónìkẹ́ wò.
Kí ló dé tó jẹ́wọ́ ló ń ya bánà ọ̀gá?
Kí ló kọ títí yín bẹ́ẹ̀?
Táwọn aládùúgbò bá ipò wọ̀ ló ya pósítà ọ̀gá, kí ló fẹ́ kọ́ máa sọ? Tó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò.
Bí kí ló kọ títí yín bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin lẹ wà nínú pósítà yìí ni?
So?
Ah, ṣé bí daddy mi ló wà bẹ́ẹ̀ yẹ kí n ya wọ́n?
Yes, daddy ẹ̀ ló wà níbi, ọ̀gá tèmi lọ́jẹ́.
Bàtà ọjọ́ yín kọ́, ẹ wò ká ní pé nǹkan wà ní pósítà yẹn gan gbé tí ẹ máa ya yín dànù.
Nǹkan tí kò bá tiẹ̀ wù kó tiẹ̀ jẹ́, wá tiẹ̀ ṣe take it easy. This is not the best way.
Àwọn owó ni ẹ.
Ẹ wá gbé mi
Táwọn wá síwájú lórí lẹ́mọ̀ máa pariwo kiri lẹ̀.
Ẹ̀gbá mi wà. Ó dẹ̀ rí tó ń ṣe bírú nǹkan báyìí, ó dẹ̀ rí nǹkan kan sọ sí.
Ah ah ah, pa pa pa, jẹjẹ ẹ jẹ́ mọ̀ pọ̀ ọmọ ọ̀gá ni, ọmọ ọ̀gá ni, kí lè fẹ́ kí n ṣe sí? Ìyàtà àwọn ọmọdé wo mi tó ti ṣe.
Stop!
Stop! Please, please, I'm begging you, get out!
Kò kí n fẹ́ ṣe sí, kí n fẹ́ ṣe sí? Ìbọn mọ̀ ọ̀gá.
Ṣọ́gà wà lé.
Ọ̀gá wà ní, ọ̀gá wà ní. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ jọ táyì máa padà bọ̀ kẹ̀bá mi tó ti yẹ yìí báyẹn ní tó burúkú. Ọmọ rẹ ní kè kí ló tó ìyá píṣọ ọ̀gá? Ewé tó ìyá píṣọ ọ̀gá tó tọ́ lọ́rùn. Ìyẹn ló dẹ̀ dùn mí dùn bẹ́ẹ̀ tó dùn mí gọ́gọ́gọ́ ni pé ojú tó wá ń fẹ́ òun bíléèdì òun tí bójú ọ̀gá tó fún mi lówó tó fún mi salary lóṣooṣù. Kí ló tó fi ṣe báyẹn?
Ṣé o pé géètì ọ̀ní pé kẹ́yìn sọ? Mi mọ̀ kọ́ tó kọ́ yín bẹ́ẹ̀, ẹ̀yin náà fẹ́ máa sọ̀rọ̀ àbí? Ẹ̀yin náà fẹ́ sọ bí iye tí tọ́jú, ẹ̀yin náà fẹ́ máa sọ tì ní. Ẹ má yẹ kí n kọra mọ́ yín o, ẹ má yẹ kí n kọra mọ́ yín o. Lẹ́yìn náà bá dún síbẹ̀ máa já yín dànù ni o. Tẹ́tí mi ò lè yá time yìí o. Já gbogbo yín dànù.
Ewu máa yìí máa jẹ orí ọ̀gá máa ya. Ayàgbà ẹ̀yà yóò gbọ́ yíyí.
Don't vote for Babatunde Akande as senator. Don't vote for Babatunde Akande as senator 2021. Olè ní wọ́n, kò sí nǹkan tó fẹ́ offer.
Who is Babatunde Akande Anifowose?
He is my father. He doesn't have anything to offer. Don't vote for him for as senator 2021. Don't vote for Babatunde Akande.
Ẹ sísítà, ẹ má bínú, ẹjọ́ ẹ jẹ́ sọ pé máa tẹ̀ ń sọ yìí, daddy yín ni wọ́n.
Orúkọ ti tèmi ni Ọmọróníkẹ́ Akànní. He is my father. Yes. Don't vote for him. Olè ni wọ́n. Wọn ò ní nǹkan tó fẹ́ offer. Wọ́n ti kọ́kọ́ lọ fún House of Rep. Kò sí nǹkan tó ṣe. Mo lè sọ ti tèmi tó o. As youth, ẹ fìyà jẹ wá. That don't vote for him. He has nothing to offer. He won't do anything. Don't vote for him. He is my father.
But man tí mo wo yìí, ojú ẹ̀ look nice now, ó máa ṣe nǹkan gidi tó bá wọlé.
Fine boy for nothing ni wọ́n. Don't vote for him. Don't vote for him. He has nothing to offer. Don't vote for him. Don't vote for him.
Ṣé ẹni rò dáadáa kó tó máa ṣe?
Àṣà lè sọ òun ló mọ̀ ọ́ tó.
Kí ló kàn wá? Ṣùgbọ́n olóyìn bàbá ẹ̀ bó dé sí ni ká wá dìbò fún mélòó mélòó ń tara wa.
Èmọ̀ rèé, èmọ̀ ńlá lélẹ̀.
Àfi bíi pé mi tiẹ̀ gbọ́ rí.
Mi gan ó kàn yà mí lẹ́nu.
Bàbá ẹ̀ ò tún ní kó má dìbò fún bàbá ẹ̀ tó ń fún ẹ jíjẹ, fún ẹ mímu, tó ń sanwó school ẹ.
Ọmọ àgbọ̀dọ̀ vote fún máa yẹn nìyẹn o, because tí máa yẹn bá lọ wọlé lásán.
Tọmọ ìfilè máa
Èmi ò tiẹ̀ ní voters card.
Nǹkan máa ṣẹlẹ̀ o.
Ẹ vote o, ẹ vote o, kò kàn mí. That's my business.
Èmi ò ní vote fún o, bóyá another party làwọn lọ vote fún yín.
Jẹ́ ká máa lọ bí táwọn lọ wàhálà tiẹ̀ ní
Jáde.
Bros! Why you dey look me? Bros! I say why you dey look me? You think I dey play with you? Eh! You think I dey play with you, abi? Eh?
Kò dẹ̀ sí anybody ládùúgbò báyìí. Owó ìtì ya wèrè ṣá.
Bọ́dà ṣẹ́ mọ̀ wọ́n rí ni.
Mi mọ́ rí, mi mọ́ rí.
Ẹ jẹ́ ká help wọn, ká gbé wọn lọ sí hospital.
Nǹkan tá a fẹ́ ṣe báyìí.
Don't come near me!
Ẹ jẹ́ ká help ẹ.
Má wá sí ọ̀dọ̀ mi.
Kí ló ṣe Kúnlé abiyamọ? Kúnlé abiyamọ kọ ìjọba lẹ bàbá ọmọ, kí ló ṣe?
Àti
Ṣé mo mọ̀ wọ́n rí ni?
àlàyé
Ẹ jẹ́ ká lọ jàre, ṣọ́kà ṣọ́kì.
Lẹ́nu ẹ wò bí ká tó dáyé bẹ́bẹ́ tí ń bẹ. Àdáyé tán bẹ́bẹ́ tún ń bẹ. Bàbá lọ bẹ́bẹ́ continue. So there is nothing new under the sky anymore, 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 anymore. Ọmọ rẹ̀ kẹ́.
Ẹgbẹ́ mi, ajá ti kọ́ bí o. Darling, mo lajá yẹn gbà.
Ajá.
O ò gbọ́ tájá ń gbó nínú ilé yìí.
Nínú ilé ń bí àbí nísàlẹ̀ bóyá ta.
Irọ́ tí wáyé pé sàlẹ̀ ni kò lè dún tó yẹn.
Ajá sì máa wọ bí.
Mo ń gbọ́ gbò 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 gbò. Mo ní ajá ìtìwọlé pé ibo ni gẹ̀ẹ́sì máa wà tájà fi ráyè wá sókè.
Bèbí, bóyá fíìmù tó ń wò nínú ilé, bóyá nínú ẹ̀ lajá ti ń gbó. Ajá sì máa wọ bí.
Mi ò wo fíìmù, orí fóònù ni mo wà. Omi ìpàdé òwò ní bíbá.
Kí ló ń sọ báyìí náà? Ajá sì máa wọrú bí.
Ẹ gbà mí, ṣé mò ń ṣèrànràn ni?
Wo bíbí, nǹkan tá à ń sọdún. Nǹkan tí mo expect látọ̀dọ̀ ẹni pé kò dáná tán kò gbóúnjẹ fún mi, ebi ń pa mí, kò mọ̀ kí mò ń jáde.
Dájúdájú ní kejì yẹn lọ́wọ́ wà nìyẹn. Àmọ́ ariwo yẹn pọ̀ o, tó fi dà pé ṣe lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ ilẹ̀kùn. Mo rò pé wọ́n ti jẹun kánú lọ́sàn-án yìí. Wọ́n ti fún wọn lóúnjẹ lọ́sẹ̀ ń gbó tó yẹn tó ń gbó débi pé láti ìsàlẹ̀ mò ń gbọ́ lókè.
Ó better kó máa gbọ́ láti sàlẹ̀.
Ráìsì ti fẹ́ jiná, jẹ́ ń bẹ́ẹ̀ sẹ́lẹ̀, mò ń bọ̀.
All right.
Okay, sir. Ẹ ṣé gan, sir. Yeah. I'll get back to you, sir. Thank you, sir. Yes, sir. Ẹ ṣé. Babe, Má bínú pé mo dá ẹ dúró. Ṣòrí babaláyé tí mò ń bá sọ̀rọ̀ yẹn, tó bá sọ pé èèyàn, òun gangan ló ń pè léèyàn nu ènìyàn. Ah! Máa ní owó.
Wow.
Yorùbá máa sọ pé èèyàn ní burúkú owó, eléyìí ní owó tó tún yàrá.
Eh?
Mi mọ̀ tó ti rí. So mo gbọ́dọ̀ fún l'audience kí n dẹ̀ bá sọ̀rọ̀ pẹ̀lú farabalẹ̀. Òun ló fà á tí mo fi pẹ́. Moreover, ìwọ tó wá náà máa ní nǹkan tó bá wa bó tó lè balance.
Yes, of course.
Má bínú darling. So mo ń gbọ́ ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀túnla ni landlord fún mi dà láti mówó wá. Ó dẹ̀ ní tí mi bá mówó wá pé màá lose ilé yẹn, and mi ò fẹ́ lose ilé yẹn. Very nice environment, ilé tó fine ní new house. So tó bá tiẹ̀ ṣe anything fún mi, kàn tiẹ̀ fún mi lówó ilé yẹn and I will forever be grateful.
Fún ẹ di ọ̀túnla.
Mm.
Nǹkan tí mo ń sọ nìyẹn. So èló wá lọ́wọ́ ilé náà tó ń wá báyìí?
Mo ń wá 300,000.
Total package ilé tó ló gbà?
800.
Baby, ó pọ̀. 800,000 náà pọ̀. Ilé yẹn pọ̀, ó wọ́n.
Jọ náà, àní ilé tó fine ní ilé tuntun for that matter. Ìwọ náà wà á dẹ̀ máa wá, ó yẹ kó ti yẹ náà, wà á feel alright. Jọ náà.
Ọbẹ̀ mu sí mi lẹ́yìn.
Jọ.
Okay, send account number sí mi tí wọ́n máa fi di bíi.
Kí ló ṣe ẹ́ náà? Bídí bí.
Yẹ! Kí ló ṣẹlẹ̀? Yẹ! Mo gbé. Hey! Tèmi ti bá mi. Ará ilé! Mo gbé kò sẹ́yìn wọlé. Kí ló ṣe ẹ́? Hey! Hey! Yẹ! Hey!
Go, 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 go.
Imagine. What kind of rubbish is that?
Ọlọ́run.
It's all right.
You can't take it.
Good. I don't get it.
Ẹ máa wo gbogbo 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 orúkọ yìí.
GDP. No, there's no time for party shenanigans. There's nothing good about this afternoon.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ta lẹ bá jà, ta ló bá yín jà?
Ẹ̀yin làwọn bá o. Ọmọ yín obìnrin ló ń ya political poster yín káàkiri àdúgbò. Poster torí ojú yín bẹ̀. Tó bá jọjú ló wà ń bẹ̀, kí ló bá ṣe?
Ọmọ yìí tó wá ṣe tán, ó wá bẹ̀rẹ̀ sí ní lu aago òṣì kan káàkiri pé wọn ò gbọdọ̀ vote fún daddy òun. This is barbaric. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́, níbo lẹ ní ẹ ti rí yẹn náà?
No, this roundabout ká tó dé state yín bíbá ló ti ń ṣe rubbish yẹn.
Tí ó tún jìnnà sílé.
Ok, ẹ̀yin náà ọmọ yín ní nígbà tẹ́ rí i, mo expect pé kẹ́ gbé báyìí, kẹ́ máa ìṣẹ́lá ká gbé lọ lé yín gan pàápàá, kẹ́ pè mí ọkẹ́ máa bá mi gbé bọ̀ báyìí.
No, honourable, we can't do that. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ position wa nínú ìlú. Àti pé tí ará ìlú bá rí wa in that scenario, wọ́n rò pé a fẹ́ kidnap ọmọ ẹni now.
Yes.
Bá mi nà ọmọ mi ò lè dénú ọlọ́mọ.
Níbo? Imagine. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ ṣàtúnṣe o.
It seems you don't know what is really going on. You might lose your political career. Your senatorial ticket is at stake. If you lose yours, it's going to be a chain reaction. I'll lose mine. The federal level, state level, local government level.
Exactly.
Bó ṣe máa tó lọ nìyẹn o. Ẹ wá nǹkan ṣe sí o.
Ẹ jẹ́ ká ẹ wo, ẹ jẹ́ ká lọ.
Irú kiri yẹn.
Gẹ̀ẹ́sì wá ṣe ọjọ́ òfin sílẹ̀ máa wẹ̀rẹ̀ ní ẹni.
Wọ́n á ṣílẹ̀kùn fún wa.
Èèyàn kan náà dẹ̀ ní olóńdán dírámà mọ̀ wọ́n bíbá yìí o.
Ọ̀nkú, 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 bẹ́ẹ̀ bá ṣe lè wa mọ́tò mọ́, ẹ dìde, ọ̀nkú. Ah. Ah.
Ọ̀nkú wèrè wo ni wọ́n ń pè é? Sóò mọ́ rí ni? Ó dẹ̀ ń pariwo ọ̀nkú, ọ̀nkú, ọ̀nkú.
Ṣé bá ṣe wá máa wò wọ́n ní tílé ọ́fíìsì tani rẹ̀ nìkan rescue wọn, ọ̀nkú ẹ́ ọ̀nkú, ọ̀nkú, ẹ dìde.
Ó mà ṣe o. Ó mà ṣe o. Èmi ti ń snap lọ tèmi, kí ló kàn wá?
Ọ̀nkú, ọ̀tọ̀. Ah, ìkúnlẹ̀ àbíamọ. Ọ̀nkú.
Sista, ṣé dáhùn mọ̀ ni? Kódà yìí ti wà ní báyìí over 30 minutes ti wà lẹ́yìn tó àti gírámà.
Drama.
Wọ́n ti ya wèrè gan gidi ni o.
Irọ́, ẹ gbà mí. Èèyàn mímọ̀ mi gangan ni wọ́n.
Lẹ́yìn tó jókòó sílẹ̀ bíbí. Ẹ mọ̀ wọn.
Uncle Dọ̀tun, what's wrong with you? Kí ló ṣe yín?
Ẹ ẹ ẹ má sùn mọ́ wọn, ẹ má sùn mọ́ wọn.
Ó wà òkè, wọ́n dá mi mọ̀.
Wọ́n wà ókè.
Uncle Dọ̀tun, kí ló ṣẹlẹ̀?
Ẹ má sùn mọ́ wọn.
You will explain later. Oh my God. Gbogbo aṣọ yín ti yà. Wọ́n lè ṣe wèrè.
Ah, èmi ti yà wọ́n o. Mo ti ṣaṣọ Instagram direct, mi ò ràn yàn.
Mi ò understand, ẹ yàtà ni. Tí nǹkan bá ń ṣèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ máa ti máa yà, ẹ máa gbé sórí internet. You are invading on someone's privacy if you don't know. Ìyá ní accident lórí ọ̀kadà, mọ́tò àgbáyàn, nǹkan kan wá ṣẹlẹ̀, nǹkan burúkú wá ṣẹlẹ̀. Ike wá gbé ṣe máa help wọn lọ hospital. Ẹ máa sáyé máa mú fóònù, ẹ máa yà. Ẹ jọ kílẹ̀ gé kílẹ̀ fẹ́ gé ń bẹ̀ náà.
Èmi wá followers mi tí mo yẹ post eléyìí ṣe bá mo yẹ tó máa follow mi lẹ́yìn lásán.
Okay, ẹ wá likes and followers lórí private life ẹni ẹlẹ́ni. You don't need that, please. Ẹ jọ, ẹ delete video yẹn, please. Family mi ni bẹ́ẹ̀ ni. Ẹ jọ, ẹ má wàá ṣe bẹ́ẹ̀ mọ́, àǹtí. Tí nǹkan kan bá ṣèyàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ wá bẹ̀ ṣe máa kọ́kọ́ come to person's aid. Ẹ má yẹ pé fóònù ẹ máa kọ́ máa yọ síta, ẹ máa yà wọ́n. It's very wrong.
Ọ̀dà kan súnmọ́ wèrè, ó bù wọ́n jẹ káwọn náà wá di wèrè.
Tábà lè súnmọ́, ẹ fi sílẹ̀ dẹ̀ náà, ẹ ní láti máa yọ fóònù síta kẹ́ máa yà wọ́n.
Ẹ bá mi bèrè kí mọ́tò.
Kí mọ́tò, ẹ jọ, tó rẹ bá mi wá kí mọ́tò wọn, ẹ jọ, please. Ń bo lọ fi sí?
Báwọn.
Ń bo lẹ fi sí? Ẹ ṣe ti rí ni.
Ó ti rí.
Ok, ẹ mú fún wọn.
Jú ni o, jú jú.
Kí ló ń ṣe tẹ̀ ń ṣe báyìí nẹ́ni ìwà òkè náà, for goodness sake.
Ok.
Ẹni tó rí mi, tó rí ẹni tó mọ̀, tó dẹ̀ dà mọ̀, tó ẹ ṣáà kó ń bá mi sọ̀rọ̀, ń communicate pẹ̀lú mi náà. Ẹ ní láti máa ṣe drama tẹ̀ ń ṣe yìí.
Ẹ síbi ni tẹ bá wà ní báyìí, ẹ̀ ń gẹ̀ ní sọ báyìí.
Lọ fẹ́ wọ mọ́tò, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ àlọ́. Ẹ dẹ̀ lè máa lọ náà wá òkè, ó ti tó ẹni tó fẹ́ ya fídíò.
Wọ́n ló ti wà ókè. Àdúgbò wa la wà, ẹ̀yin ni kẹ́ ẹ máa lọ, ẹ̀yin náà máa lọ, àdúgbò wa la wà.
Àwa náà làwọn wọn bíbá látàárọ̀.
Ah! Kò ṣe mí. Àṣewọ̀ lajá. Òun gbó bí ajá. Ha! Ha! Nbo mo já sí? Nbo mo já sí? Nǹkan ti ṣe mí tí mi ò mọ̀. Lémi tí mò ń bọ̀ lé wípé nǹkan tí mo rí lénìí, nǹkan ìtìjú ni. Mo rí Dọ̀tun ọ̀rẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ya wèrè láàárín ọjà, tó ya aṣọ mọ́ rẹ̀ lọ́rùn, tó pora mọ́lẹ̀, tí gbogbo èrò wa pẹ́lẹ́ lórí. Títí táyà tó fi yá, tó ya aṣọ mọ́ rẹ̀ lọ́rùn ni mo ṣe sáré bọ̀ lé pé kí wọ́n á sọ fún ẹ pé ah, Nǹkan ti ṣe Dọ̀tun. Àṣé nǹkan ń ṣe ìwọ náà. Àṣé iná ń jó èmi náà lábẹ́ aṣọ. Ah! Kí ló ń ṣe ẹ́? Ọkọ mi, adúrú nǹkan báyìí ṣe é, ò lè sọ fún mi. Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Kí ni nǹkan tó ṣubú tẹ̀ ẹ́? Ah!
Mi ò mọ nǹkan tó ṣe mí. Kò sáà mọ̀ pé time kan màá kàn lost. Mi dẹ̀ ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah! Èmi mọ̀ nǹkan tó ń ṣe rè. Ah! Mo record ẹ̀. Ìwọ rèé o. Ọkọ mi rèé. Nǹkan tó ń ṣe lélẹ̀. Ṣùgbọ́n òun gbó ni. Sórí rẹ̀ bó ṣe ń gbó bí ajá. Hey! Ah! Nǹkan ti ṣe mí.
Èmi ni mo ń gbọ́ yìí.
Ah! Ó tún béèrè lọ́wọ́ mi. Ewu ṣáà rẹ̀. Ìwọ gan òun gbó kọjá ajá. Ajá gan ò ní agbára tó fi ń gbó. Sórí bó ṣe ń gbó. Ah! Tó máa ṣe ọlá ìfẹ́ tí mo ní sí ẹ̀yin arákùnrin. Èmi kan máa kó ẹrù mi ni. Ah! Àmọ́ for better for worse ni mo bẹ sáì. So eré tá a bá máa sá, nǹkan tá a bá máa ṣe, tí gbogbo nǹkan kí nǹkan tó lè fa nǹkan tó ń ṣe yìí bó ṣe máa lọ jọ eré tètè.
Ohun kan, before anything, jọ̀ọ́ torí Ọlọ́run, kọ́kọ́ bá mi delete fídíò yìí náà.
Okay. Ìyẹn ni problem ẹ̀. Kí n delete fídíò, máa delete ẹ̀. Nítorí pé ẹni tó máa wù ẹ́ sọ́nà máa fi débẹ̀, ajá yẹn lè máa gbò sí ẹ lára ńgbà yẹn. Yóò lè máa rìn sí ẹ lára kó gbó. Fídíò yìí máa fi ṣe evidence, máa fi wọ́n pé bó ṣe ń ṣe leléyìí, bó ṣe ń gbó leléyìí, kọ́ lè mọ nǹkan tó máa ṣe sọ́rọ̀ ẹ̀. Fọ̀rọ̀ fídíò lẹ́mi lè fi wọn ẹnì kankan. Láti ìsìn lọ orí mi ní fóònù máa wà. Ṣé mo fẹ́ máa fi ìdọ̀tí ọkọ mi hàn fáwọn ayé ni? But evidence rè in case tí kò bá mú ẹ ńgbà yẹn, máa fi wọn tó máa wù ẹ́ sọ pé bó ṣe ń gbó gẹ́lẹ́rì. Mò ń bọ̀ nù, jẹ́ ìtẹ̀ kọ́kọ́ bọ̀ bọ̀ bọ̀. Ah! Hey! Láì ṣe ajá, ẹ gbà mí. Ń bọ̀ mo já sí ìyẹ̀wò Ọlọ́run. Ẹ gbà mí. Ẹ gbà mí o. Àfi bí ajá.
Guys, ṣé bá ṣe máa wò rẹ táyọ̀ táwa máa bàjẹ́ tán? Bá ṣe máa lajú rẹ̀ rèé títí wàá máa ta. Ìwọ rèé bí ajá ni. Wàá máa gbó láyé pàjá gíyàn jẹ. 10 minutes madness. Mo yẹ jókòó yìí, mi kì í mọ nǹkan tó ṣe mí àfi tó bá tó ká lójú mi. Màá kọ́ rí fóòmù lẹ́lẹ̀, màá dẹ́ rí pé àwọn èèyàn ti pélé mi lórí. Ẹ jọ, ṣé bá ṣe máa lajú rè tó máa fi gbẹ̀mí wa? Ẹ̀sìn yìí tó gẹ̀ ẹ́ jọ, ẹ̀kan wòran ẹ̀ wò bẹ́ẹ̀ ni bí àbí mi nìkan ni mò ń ronú ni bí a kò dé àfẹ́tẹ̀ bí àfẹ́tẹ̀ mi ni. Kò yé mi o.
Ẹ̀yin guys, tẹ̀yìn méjì tí ẹ ṣe dá. Ṣèbí wọ́n ń gbé wárápá ni, òun ń gbó bí ajá ni. Ìjọ́ tí kinní máa kọ́kọ́ mú mi. Mo wà láàárín ọ̀nà, mo dé park fúnra mi, mo kúrò lé, kò sí nǹkan kan tó ṣe mí o. Mo bọ́ sáàrin ọ̀nà, mo dẹ̀ bọ́ra mi sí ìhòòhò ní àdúgbò mi tó ti mọ̀ mí, tó máa hail mi hi hi, mo wá dẹni tó ń bú so. Ẹ má jẹ́ kó jáwọ́ jà. Tí n bá ṣí wardrobe mi láàárọ̀ yìí báyìí, tó bá rí rag tó wà ní wardrobe mi, wàá rò pé mo ń import rag ni. Gbogbo aṣọ mi ni mo ti ya mọ́ra mi lọ́rùn tán. Ó ti sú mi. Ẹ̀sìn tí kinní ti fi mí ṣe. Àdúgbò mi ń sìn, mi ò mọ̀ bí a máa lọ change mọ́tò mi, bí a máa lọ change nǹkan mi, mi ò lè rìn, mi ò lè rìn freely. Because at this junction, the last time tó ṣe mí, wájú ìyàwó àfẹ́sọ́nà mi ló máa ti ṣe mí. Kò sí nǹkan tí mo fẹ́ sọ fún un. Dísìn kò gbé kọ́ mi. Kò sẹ́ni tí mi ò tí ì rán sí tán.
Ṣé kí n má tán yìí? Tí tọ̀dọ̀ yín yẹn máa kéré. Bàbá ẹ̀sìn tí tọ̀dọ̀ mi fi mí ṣe. Mo máa hide fún ìyàwó mi ni. Ǹjẹ́ àwọn pé kíní yìí mú mi débi pé mò ń gbó bí ajá? Ó dẹ̀ farabalẹ̀ record mi. Ìgbà tó máa dá lójú mi báyìí, mo bá lẹ́gbẹ̀ẹ́ mi. Mi ò lè sọ̀rọ̀ mọ́. Ó ń jẹ́ kí n mọ̀ pé àbí mo tún fẹ́ parọ́. Bó ṣe play ẹ̀ fún mi nìyẹn. Mo kọ́ fẹ́ já fóònù yẹn gbà but kó má dariwo because òun gangan ló rí mi gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, kó má ta sí mi síta nígbà tí fi sílẹ̀. Ó wá ń jẹ́ kí n mọ̀ pé òun ṣetán láti help mi, láti dúró tì mí, pé ó ṣeé ṣe tí ẹni tó fẹ́ ṣètọ́jú mi ò bá rí irú nǹkan tó ń ṣe mí, nǹkan táwọn máa play ẹ̀ fún nìyẹn. Ǹjẹ́ mọ̀ pé ó ń gbé fídíò yẹn, ó gbé lọ sọ́dọ̀ àwọn parents mi. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, mi lè délé mú hòtẹ́ẹ̀lì mo sún káàkiri because ojoojúmọ́ náà fi ń wá mi wálé.
Ẹ ṣé bá ṣe máa wòran rè ni? Ṣé báyìí máa táyé máa sọ lọ́rọ̀ sàn kìíní rè? Ẹ wo, tí o bá sun yóò sọ èmi o.
At this junction, ẹ tí ì dé mi lọ. Kí ni nǹkan tó fà á tọ́ta wa fi ń ṣẹ̀sìn ká máa pa àlà ń ṣẹ̀sìn?
Ẹ wo, ṣẹ́rí ẹ, èmi ò mọ o, bóyá èmi dẹ̀ mo ronú bẹ́ẹ̀ o. Nǹkan tẹ́mi kàn observe ni wípé ó dàbí iṣẹ́ ta ṣe last yẹn ló kó bá ọ̀tá wa o. Kó máa kó ọmọ tí a lọ ọmọ iṣẹ́ ẹ kí ló porúkọ máa yìí?
Honorable Babatunde.
Àkànbí àbí kí ló porúkọ yẹn tá a ṣe last yẹn. Wọ́n máa kọ́ ọmọ ta ọmọ yẹn ló padà kọ́ máa kọ́ ọmọ yẹn oṣù ọmọ lásán o. Before then, àwa òkè àwa normal.
Iṣẹ́ Honorable
Àkànbí àbí kí ló ń jẹ́.
Babatunde.
Yes.
Because kó tó dìgbà yẹn, èmi ò ní wárápá o.
Ọ̀rẹ́,
Ò dẹ̀ gbó àti bàtà ti parí iṣẹ́ ìwọ̀n ti gbó, ìwọ̀n ti ń jáwọ́ rè mí ní wárápá. Mi ò ní tẹ́lẹ̀ rí, kò sí ìran wa rí. Bá ṣe parí iṣẹ́ ìbá láti wọ láti wọ tiwa. Ọmọ tí mo sọ, ẹ rò délẹ̀, mi ti rò jinlẹ̀, mo ti rò débẹ̀ ni.
ìwọ ló ṣí mi lójú nǹkan tó ń sọ ń sìn. At this junction, nǹkan tẹ̀mí ò bá dábàá ni pé bóyá kó ń kálukú lọ múra sọ́rọ̀ ara ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ọmọ Ìjẹ̀bú ni mí, mo dẹ̀ máa lọlé. At this junction, bóyá kí n lọ sílé kó tọ́jú mi dáadáa.
Tó bá rí bẹ́ẹ̀, ibi tó dé kò sígbà tán ní lọ rí orí mi bọnú Ọ̀ṣun. Òṣogbo ti yá o. Tí bá fẹ́ kú kí n kú sílùú mi, ó bẹ́tà jù ní àjò lọ.
Ah, ìkà rẹ̀ yá. Ọmọ olókè méjì takọtabo. Wọ́n kò lè sòkè dílẹ̀ báyìí kó lù ẹ lọ́bẹ̀ kó lọ sókó sí wọn lọ́rùn bẹ́ẹ̀ ni. Ìkà rẹ̀ yá o. Parapa.
Ó better because at this junction, kó ń kálukú lọ take care, kó ń kálukú gbalẹ̀ bàbá ẹ̀ lọ.
Èmi ti rò ó àti ṣàìsùn. I've seen it all. I've seen it all. Gbogbo ẹ̀ ni mo ti rí.
Serious.
Gbogbo ẹ̀ mo ti rí.
Ṣé ẹ rí báyìí? Ọ̀rọ̀ ta ni kí bàbá má gbọ́, bàbá ló máa parí. Ẹ ti rí báyìí sí. Ṣé ẹ rí? Wàá sọ bí kíní bó ṣe wọ̀ mí lára. Ẹ máa ń mọ̀ pa. Ọmọ mi bá jẹ́ ẹ̀ ẹ máa sọ mí. Ẹ wọ ẹ.
Honorable. Ìyá wa. Ẹ káàbọ̀. Honorable. This might not be a beautiful day as presumed. Can you go to this place?
Ó ti ṣẹlẹ̀ báyìí o. Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta. Gbogbo wa náà la jọ mọ̀ pé ibi kan ló máa já sí. Àṣírí tí ò bò, ẹ wá bò yẹn, ẹ bò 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 débi pé tó wá jálé wa lórí. Torí mi lè ní jálẹ̀ yìí nìkan lórí. Ó jọ jálé gbogbo wa lórí ni.
Nǹkan tó dẹ̀ dùn èmi jù òun ni àwọn opponent wa tí wọ́n fún ní upper hand. Asọsọsọsọsọ nípa ìwà pálapàla tí ọmọ yín hù kiri ládùúgbò pé ajá síbi kan òun rèé o.
Ẹ wo ẹ̀yin èèyàn mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Tí bá lọ́rọ̀ yóò dùn mí, irọ́ mo pa. Ṣé bó yẹ yín pé èmi ni mo ṣe àtọ̀nà bí Honorable ṣe lè dùn ẹgbẹ́ yín? Àjọmọ̀ pé Amẹ́ríkà làwọn àtìyàwó wọn ń gbé. All the prerequisites, the don'ts and do's ni mo ṣàlàyé ẹ̀ fún wọn. Mo wá ń jẹ́ kó mọ̀ pé ṣùgbọ́n kan wà mẹ́. Ẹni tó bá máa ṣòṣèlú ó máa ń tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ni. Ajẹ́ jíjẹ, Á mú mímu. Aṣáwo aṣáwo ọ̀dájú. Honourable dá mi lóhùn o. Dó tèmi wà lára mi, ìjẹkújẹ pẹ̀lú. Tí má ti mẹ́nu bà á ní pé ah, Range Rover tó ṣẹ̀ jáde yẹn, ǹjẹ́ tí ní màá ní mi ò ní, ìyẹn náà máa fi bò mí lẹ́nu mọ́lẹ̀. Mo ní ẹni tó máa ṣòṣèlú máa ralé ayé gbé ni. Aṣáwo ọ̀dájú tààrà. Àwo òbí tó gbọ́mọ jáde tó fọmọ lẹ̀ síta ni. Ó ń re o, àṣàsí píníṣín ló mú honourable yìí o.
Just like that.
Ọmọ wọn ló gbàbọ̀dè fún wọn yìí o. Honourable, that's another 4 years. That is, if the need arises.
Ah.
Ẹ wo, àdánù ìpọ̀. Àmọ́ èmi ti pe dókítà mi kó bá mi ń lé o, kéèyàn má lọ jásẹ̀. Ire.
Well, me staying here is like wasting of time. Oh, really?
Madam, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀, torí tí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré á máa gorí ẹni. Wọ́n ní tọ́mọdé bá ṣubú, á wo wájú, tágbà bá ṣubú, á wẹ̀yìn wò. Ẹ̀yin náà ẹ kó kù. Bẹ́ẹ̀ ni.
Woman leader, excuse me. No, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Excuse me.
Ẹ ṣe sùúrù.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, woman leader. Thank you.
Are you gonna be okay?
No, no, I'm okay. I'm okay.
Kò easy. Ọkùnrin ní honorable. Ṣé ti owó ni àbí ti wàhálà? Ọ̀rọ̀ Ọmọ́róníkẹ́ kò yẹ kí ẹ jẹ́ kó já síbí báyìí rárá. Obìnrin ò kí ń jókòó tẹ́tẹ́rẹ́ lórí ọmọ. Gbogbo nǹkan kọ́ ni English, gbogbo nǹkan kọ́ ni alákọ̀wé. Àwọn nǹkan kan wà gan tí wọ́n máa ti ń pẹ̀ka ẹ̀ kó tó di pé ó di nǹkan mọ́yàn lọ́wọ́. Òun lẹ rí yìí. Ibi la wà níjọ́ kan lọmọ yín wọlé wá bá wa tó ní káwa máa dìbò fún bàbá òun o. Yeah, pé à ń waste time wa àtowó. Impression wo ló fẹ́ fún àwa? Dèpòdépò àwọn ará àta tó tún dípò lọ ń ya poster. Gbogbo nǹkan yẹn ló result sí nǹkan tó wà nílẹ̀ yìí. Gbogbo time tó ti ń ṣe kinní yẹn lẹ ti máa kọ́ bẹ́ẹ̀ nínú ilé. If there's anything wrong with her, ẹ ti jẹ́ kó mọ sí tẹ̀. Tó bá ń ṣe political campaign kò kí ń jẹ́ kí irú nǹkan báyìí gbọ́dọ̀ máa exist láàárín wa. So ẹ wò ó, ẹ máa fi ọkàn yín láyà balẹ̀ ní o. Bóyá tó bá dijọ́ míì, tọ́lọ́run bá ní ticket lè tún dọ́dọ̀ yín tó bá máa gba wájú yín kọjá, ẹ lè wà ní lucky o. Àwa women leader báyìí, ò jẹ́ ń lé orò, jẹ́ ń lé egúngún ni o. Tẹ́lómi bá tún jáde lọ́la tó bá tún kan tiwa, àwa tún bá lọ o. So ìta báyìí náà ṣe, Ọlọ́run á jẹ́ kẹ́ rí mi mú. Ẹ tọ́jú ọkọ yín o.
Àfà,
Náà.
láìsí àní-àní kankan nínú, mo mọ̀ pé iná ń jó mi lábẹ́ aṣọ. Ah! Nǹkan ṣe mí àfà. Àbí tí wàhálà bá dé bá ọkọ mi, ṣé mi kọ́ ni wàhálà dé bá ni?
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àfà, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lórí fóònù. Ẹ gbà mí, ara mi kalẹ̀, ẹ má wò mí ràn. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣojú lásán. Nítorí pé báwo ni aburú ṣe máa ṣe èèyàn mẹ́ta papọ̀? Ọ̀rẹ́ dẹ̀ làwọn mẹ́ta yẹn.
Allahu
Bọ́kọ mi ṣe ń gbó bí ajá, lọ́rọ̀ wọn kejì ló ń ya wèrè, ló ń faṣọ mọ́ rẹ̀ lára. Ìkẹta pàápàá ó ń gbé wárápá. Bó ti jẹ́ pé wọ́n ń di mọ́lé ni, wọn ò fẹ́ kẹ́ lọ.
Subhanallah.
Mo fẹ́ kẹ́ jọ kẹ́ gbà mí, kẹ́ ra mi kalẹ̀. Kò síbi tí fẹ́ ságbà. Ọlọ́run nìkan náà ni mo mọ̀ tí mo lè pé.
Ọlọ́run lásàdì.
Ah, ẹ jọ̀ọ́ àfà.
Ẹ̀ Ajia, Ìgbà tẹ́ ẹ pè mí lórí fóònù, tẹ́ ẹ ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún mi.
Bẹ́ẹ̀ni àfà.
Èmi náà jókòó, mo dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo wá ṣe istiara lé lórí. Bá mo ṣe istiara, nínú ìwádìí tí mo wá ṣe, wọ́n fi ń yé mi pé ọkọ yín àtàwọn kan ti pàdé àpòpọ̀, wọn lọ ṣe bíbí kan. Ibi yìí òun lọ wá padà tí ń jẹ wọ́n yà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, mo mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ ní kò ń ṣojú lásán.
Ẹ wo lórí ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀nìkan bá ní ẹ mú ewúrẹ́ wá, ń tàn yín ni. Tẹ́nìkan bá ní ẹ mówó wá, irọ́ pátápátá ni. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ńbẹ̀ ni pé wọ́n lọ ibi tán ti ṣe jàǹbá yìí, kán lọ túbá ńbẹ̀.
Ó máa ṣe.
Tán bá ti túbá, ó parí.
Ó máa ṣe. Ẹ̀wò lẹ́yìn kò ronú sí i ṣẹlẹ̀ ọkọ mi òun ò tẹ̀lé àkọ́ǹtì ẹ̀. Tó yẹ pé nǹkan wà tó ṣe lóòótọ́, ní tèmi náà ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ ni, torí kò ń ṣojú lásán. Kíyàn tó dàgbà, kó kíyàn bímọ kó dàgbà, kó tó dàgbà báyìí kó wá bẹ̀rẹ̀ sí í gbó, tí ò gbó bí ajá láti kékeré, tó jẹ́ pé màá tó dàgbà pa à ó ti náwó kan nú nìyẹn. Jọ, my dear, mo fẹ́ kó bá mi ronú sí, kó wà certain of a particular thing tẹ́ ṣe. Ṣé o ti yé ẹ? Má worry, fọkànbalẹ̀, wọn náà mọ ìyàwó tó ní. Gbogbo nǹkan tó bá gbà la máa fún. I am ready to support you. Tó yẹ pé o ti rántí ibẹ̀ sí pé ó yá ká nìṣó mi gan gan máa yíra ńlẹ̀ bẹ́ẹ̀ pé kó ṣàánú mi, kó ṣàánú ọkọ mi, kó dáríjì ọkọ mi, nǹkan tá a bá ṣe kó ṣàánú wa, kó foríjì wa. Ṣé o ti yé ẹ?
Ó yé mi.
Jọ̀ọ́ bá mi ronú sí dáadáa.
Ẹ àfà,
Naam.
tòótọ́ mi ò tí ì mọ ibi tí mo ti ṣẹ̀tàn fi pàṣán nà mí báyìí o. Àmọ́ màá ronú sí i. Tí n bá ti wá ronú sí i, tí n bá jánà, àfà ń jẹ́ fi dá mi lójú pé tí n bá ti lọ bẹ̀ láti tọrọ àforíjì, mi ò ní gbó bí ajá mọ́.
Inna Allah gafuru rahim lọ́lọ́run ọba. Ọba tó jẹ́ pé téèyàn bá ṣẹ̀, téèyàn bá túbá, ìforíjì yàn ni. Lẹ́yìn ìforíjì yóò tó wá kẹ́yàn. Sẹ́yìn tẹ́ bá ti lè túbá, ó parí. Ara yẹn ó yá gágágá ni. Tí aburú kan ò sì tún ṣẹlẹ̀ mọ́.
Ó máa ṣe.
Ẹ gbádùn.
Ó máa ṣe kókò mọ nǹkan tó ṣe ọ̀hún kakọ̀ mọ ká wà certain pé nǹkan báyìí báyìí ni kí wọ́n dẹ̀ wà right.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan àfà.
Naam.
Ẹ̀yin náà tí bá fi ṣàdúrà ká lè mọ pàtó ibi tí ó ti tọrọ tí wọ́n wà.
Naam. Àdúrà náà ni. Ẹ jẹ́ àtàwọn àdúrà. Bismillahir Rahmanir rahim. Allahumma anta salam wa minka salam wa ilayka yatiju salam fa inna rabbana bisalam wa adi ilana jannata daraka dara salam tabarakta rabbana wa ta'ala ita ya jalal ikram.
Àmín. Àmín.
As'aluka ya Allah ya Adu ya Samadu ya man lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Àmín ya Rabb.
Ó sàn kí n má ní ọmọ láyé. Kí n wà nírú ọmọ bí ìwọ tó wàá sọ ní ayé mi di kódòrò, sọ mi di kòròfo. Gbogbo tí mo ṣiṣẹ́ fún, tí mo làágùn fún látàárọ̀ ọjọ́ ayé mi, ó di alẹ́, ó yí gbogbo ẹ̀ dànù. Báwo ẹni ló gbáyé mọ́? Ọmọ àṣetá